Aláròye máa wí o.
Àwọn ọmọ Aláàfin kìlọ̀ fún Olórí Dami, yéé ba orúkọ bàbá wa jẹ́ pẹ̀lú ìwà ìdọ̀tí tó ń hù. Àwọn ọmọ Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmi tó wájà ti kìlọ̀ fún ọ̀kan nínú àwọn olórí bàbá wọn, Olórí Damilọ́lá Shukurat Moshood, ẹni táwọn èèyàn mọ̀ sí Olórí Dami, pé kó yéé ba orúkọ dáadáa tí bàbá àwọn fi sílẹ̀ jẹ́. Wọ́n ní bí Olórí Dami bá kọ̀ láti jáwọ́ nínú àwọn ìwà pálapàla àti ìwà ìbàjẹ́ tó ń hù, àwọn kò ní kùnà láti gbé e lọ sílé-ẹjọ́ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Nínú lẹ́tà kan tí àwọn ọmọ olóògbé náà kọ sí Olórí Dami lọ́jọ́ 22 oṣù kínní ọdún yìí ni wọ́n ti kìlọ̀ fún un pé kó jáwọ́ nínú àwọn ìwà pálapàla gbogbo tó ń hù lórí ẹ̀rọ ayélujára tó ń ba orúkọ dáadáa tí bàbá àwọn fi sílẹ̀ jẹ́, pàápàá jùlọ bí òun àtàwọn kan ṣe ń tàbùkù ńlá bá orúkọ Ọba Lámìdí Adéyẹmi lórí ẹ̀rọ ayélujára nígbà gbogbo. Bí ẹ ò bá gbàgbé, Olórí Dami yìí ni ọ̀kan nínú àwọn ìyàwó Ọba Lámìdí Adéyẹmi, ó sì bímọ kan fún un kó tóó di pé ó jáde láyé. Dami yìí kan náà ló lọ́ọ́ fẹ́ ọmọkùnrin olórin ní Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Láìpẹ́ yìí ni èdè àìyedè wáyé láàrin wọn tí Portable sì ń sọ̀rọ̀ burúkú sí ọmọbìnrin náà. Bó ṣe ń bú u ní ọ̀rọ̀ náà ń ta bá Aláàfin Ọ̀yọ́ tó ti wàjà yìí pẹ̀lú bó ṣe ní òun lòún tọ́jú ọmọ tó bí fún Aláàfin. Ọ̀rọ̀ náà ló di ohun tí Portable ń sọ̀rọ̀ sí àwọn ará Ìbàdàn tí wọ́n sì kó ara wọn síta bíi ọmọ ọjọ́ 8 lórí ayélujára. Ojoojúmọ́ ni ọmọbìnrin náà ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ayélujára tí àwọn èèyàn kò sì lè ṣe kó má máa dárúkọ Ọba Adéyẹmi sí wàhálà tí ń lọ náà. Àwọn ọ̀rọ̀ ìríra àti ìtinilójú náà ni àwọn ọba tó ti wàjà yìí kò lè mú mọ́ra mọ́ tí wọ́n fi jáwé akíwọ́wọ́ fún olórí náà. Wọ́n ní òun nìkan kọ́ ni bàbá àwọn fẹ́, àti pé bó ṣe ń fojoojúmọ́ kó mọ̀lẹ́bí síta kì í ṣe ohun tí àwọn lè faramọ́ mọ́. Tí kò bá sì jáwọ́ nínú eléyìí, àwọn yóò gbé lọ sí ilé-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.